Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A tún ti dé léni bí a ṣe ń dé nìyẹn. A lórí ọ̀rọ̀ Mr. Akéwùgbà Gold, Kudrat ọmọ Akin, ọmọọba Akínṣẹ̀mọ́yìn. Ó ti pẹ́ tí mo ti rí yín o, ṣẹ́wà. Ẹ káalẹ́ mà o. Ibrahim Amuda, good evening. Ẹ káalẹ́. A lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, òun náà ni a ṣì wà lórí ẹ̀. Lórí ọ̀rọ̀ Mr. Akéwùgbà Gold àti spíkà wọn onírọ́ ní Amẹ́ríkà. Onírọ́ ní Amẹ́ríkà. Orí ọ̀rọ̀ yẹn náà ni a ṣì wà. Akéwùgbà Gold sọ̀rọ̀ lánàá. Torí nǹkan táwa ń sọ ni pé bí Akéwùgbà bí Ọ̀kanlọ́mọ ṣe wá ń bú Abídèmí Àdùkẹ́, ẹ káàsán àbí ẹ kúrọ̀lẹ́, mo wà, ẹ kú weekend. Lórí ọ̀rọ̀ bí Ọ̀kanlọ́mọ ṣe wá ń bú bàbá ìyẹn, bàbá tí tó bá jẹ́ Alájà Kaola, mo mọ bá ṣe máa ń pè ọ̀rọ̀ wọn ní bàbá àlùbáríkà. Alájà Kaola àti àbúrò wọn, wọ́n mọ ọ̀rọ̀ yẹn sọ gan, wá ní bàbá àlùbáríkà. Mo ní Akéwùgbà Gold mọ̀ ń pa ẹ̀. Ìdí tí mo fi ń pe Akéwùgbà Gold ní alábòsí nìyẹn, alábòsí. Akéwùgbà Gold, ẹ má bínú bọ́, mo mọ nǹkan tí mo fi lè qualify yín ju alábòsí lọ. Tí n bá rí nǹkan míì tó lesser than that, mo ò bá lò ó. Torí èmi á máa ní Akéwùgbà Gold ń ṣe àáfàá. Èmi máa ń sọ bẹ́ẹ̀. Mùnáfìkì ó tún bẹ́tà Akéwùgbà Gold. Mo ò bóyá o, mo kàn ń sọ àwọn attribute yín ni. Because ìwà tẹ́ ẹ wo, ìwà ìkànnì. Ìwà kò ń ṣe ìwà ẹni tó ń rò pé òun máa pàdé Ọlọ́run níjọ́ kan. Tó bá yẹ pé ẹ máa ń rò pé ẹ máa pàdé Ọlọ́run níjọ́ kan, wá da ẹ̀pẹ̀ bò yín. Ẹ ní máa ṣe bẹ́ẹ̀, ìkà nìyín. Then nínú ọ̀rọ̀ alẹ́ yìí, Ọ̀kanlọ́mọ ká tó wọnú ẹ̀, ó sọ ń bì kan, ó ní bàbá kọ́ lòun bá wí. Èmi dẹ̀ sure pé bàbá ló ń bá wí.
Kódà tí a bá ní 1 billion% la fi sọ pé bàbá ló ń bá wí. Àwọn èèyàn kan wò pé wọ́n play pé question tí mo bèè lọ́wọ́ bàbá ń Bàrígà níjọ́ yẹn pé ẹgbọ́n ta ló ń bá wí. Wọ́n ní question yẹn lè, mo ní kò lè. Question tó rọ̀ ni. Bọ̀ bí bàbá ń Bàrígà ṣe lè answer ẹ̀ lọ́ ṣe answer ẹ̀. Mo wá ní gbogbo Nàìjíríà ló mọ̀ pé bàbá ló ń bá wí. Akéwùgbàgò tó ti jáde, òun náà mọ̀ pé bàbá ló ń bá wí. Ẹ jẹ́ ń wọ orí TikTok lọ. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share. Bẹ́ẹ̀ tiẹ̀ fún one star, right? Nǹkan méjì ló wà. Mo ń bọ̀, ẹ jẹ́ ń. Ẹ mo ní bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa bá wa share. Nǹkan méjì ló wà ńbẹ̀. Is either kẹ́ ẹ share àbí kẹ́ ẹ fún wa ní star. And star kẹ̀dẹ̀rẹ̀ ó require owó. Gbogbo èèyàn kọ́ ló dẹ̀ ló lágbára ẹ̀, but gbogbo èèyàn ló lè share. Ṣé mọ̀ pé àsìkò tèmi náà lèmi náà ń filẹ̀. Kódà ìgbà míì gan tó bá rẹra, màá wò pé ṣó yìí a gbọ́dọ̀ ṣe nítorí pé chat tó necessary ni. Tó bá rẹra pátápátá, wàá ní á mo gbọ́dọ̀ sọ. Mo mí tó bá rẹra pátápátá ni o. Àbí èní ìsìn, I'm not feeling too well, but I still manage to come online. But still, àwa dé online, ẹ̀ tí wá ní share. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa share. Ẹ rí ibi tí wọ́n bá ti ń ṣépè, àwọn tó máa ń ṣépè wọ́n máa ń share. Àtà àwa ṣépè tó yẹ pé a kàn ń try láti nǹkan tó yí àwọn èèyàn, ẹ̀ tún ní share. Ẹ tún ní fún one star. Kódà ẹ ṣèkọ́nù méjèèjì. Mo ní Akéwùgbà Gold. Mo ní ohun tó dá mi lójú ni pé ó mọ bí Ọ̀kanlọ́mọ jàǹdùkú bí ó ṣe wá ń bú bàbá bàbá àlùbáríkà. Ẹlòmíà ní ó ṣe máa mọ̀ ń pè ìwọ ló mọ Akéwùgbà Gold. Àwa tá a mọ̀ mọ̀. Àwa kan wà tó yẹ pé ẹlòmíì lọ study whatever, ẹlòmíì study animal science, àwa máa ń study èèyàn. Mo play chat kan ní àárọ̀ yìí, mo kọ stream ẹ̀ ni ká ẹ lè mọ̀ pé wọ́n ti pẹ́ lórí ọ̀rọ̀ yìí. 2023 ni mo ṣe chat yẹn, ní 2023, ní December 2023. Mo lè sọ, mo ní Akéwùgbà Gold ò sí in position láti gbé anybody lọ court. Akéwùgbà Gold náà mọ̀ pẹ̀lú mi, torí tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Akéwùgbà Gold, Akéwùgbà Gold ní òun ń jà fún bàbá, àwọn bàbá, àwọn bàbá wo nínú àwọn bàbá wo? Ṣẹ́rí tá a bá dé ebi ọ̀rọ̀ kan, èmi ò ní problem pẹ̀lú anybody. Mudiru Markaz, mo ò ní problem pẹ̀lú Mudiru Markaz.
Torí igi mú jìnnà sórí, bàbá ni wọ́n. Bó ṣe wá jẹ́ bàbá yẹn, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé à á sọ fún wọn pé mùdírù yìí tẹ̀yìn náà ṣe ò dà, ọmọ jàǹdùkú yìí ẹ̀yin náà kún lọ́wọ́. Torí púpọ̀ nù gbà ni ẹ̀yin náà máa ń pè sórí fóònù pé ah, ọ̀gá ẹ ṣe gan, you know, ìyẹn náà ò dáa, ìyẹn náà ò dáa sà, àfáà ní, ṣùgbọ́n kò yẹ ká máa rí àfáà pẹ̀lú jàǹdùkú. So ẹ yá wọnú chat ẹni ká gbọ́, ẹ̀yin náà gbọ́.
Àwa náà gbé ogun kan dìde láti bí ọdún 2 sẹ́yìn, ogun ẹ̀ ń bú àwọn bàbá wa.
Akéwùgbà Gold ní àwọn gbé ogun kan dìde láti bí ọdún 2 sẹ́yìn, láti ọdún 2 sẹ́yìn, ogun à ń bú àwọn bàbá wa. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé Akéwùgbà Gold wà lára tí wọ́n bá ní Àfáà Saheed bú bàbá kan, Akéwùgbà Gold wà lára ẹni tó kún Àfáà Saheed lọ́wọ́ pé mo wà lẹ́yìn ẹ, ó yá máa ṣẹ́ lọ. Akéwùgbà Gold wà ń bẹ̀, confam ni. So Akéwùgbà Gold wá yí bàrà, ẹ béèrè pé kí ló dé tó yí. Ọ̀kan lọmọ ń sọ̀rọ̀ kan ní ọdún lọ́hùn-lọ́hùn gbà tó mọ̀ pé Akéwùgbà Gold ń wà pé ó ń support Àfáà Saheed. Ọ̀kanlọ́mọ jáde, ó ní òun á tú àṣírí Akéwùgbà Gold. Kí làṣírí náà? Òun ní pé bí àfáà Akéwùgbà Gold, àfáà ni wọ́n ń pè wọ́n, bí ó ṣe ń lá àwọn ọmọ ọlọ́mọ lọ́nà àìtọ́, ẹni ń wáyà, ẹni ń wọ́kọ. Ó ní ọ̀pọ̀ èèyàn ló ti wá bóun. Akéwùgbà Gold wá wò ó, jẹ́ ń ya yí sọ́dọ̀ Ọ̀kanlọ́mọ. Wọ́n bá di ọ̀rẹ́. Pause and Ponder TV 00, TikTok Pause and Ponder TV 00. Wọ́n bá di ọ̀rẹ́. Ó bá kó sí ọ̀ǹdà àáfà. Èmi ò rò pé àáfà máa ń kó sọ́ńdà aláìmọ̀kan. Ó bá di ẹrú aláìmọ̀kan. Akéwùgbà Gold di ẹrú aláìmọ̀kan nítorí pé yẹn ní òun ní àṣírí tó máa gbé jáde pé bí Akéwùgbà Gold ṣe ń lá àwọn ọmọ ọlọ́mọ, àwọn obìnrin olóbìnrin. Àtìgbà yẹn ló ti di ẹrú Ọ̀kanlọ́mọ. Ó wá di ẹrú Ọ̀kanlọ́mọ. Nínú àwọn nǹkan tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ó wá di ìgbà tí lórí ọ̀rọ̀ bàbá yìí, òun mọ bàbá. Kódà kí àáfàá Saheed tó mọ bàbá lòun ti mọ bàbá. Ó bá di ẹrú ẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́. Pàtó wá rí i pé ah, bàbá ń support ẹni yìí. Kí ni Ọ̀kanlọ́mọ Akéwùgbà Gold bá ṣe? Pé tí wọ́n bá ń dàbò, ṣe mọ̀ pé ńgbà míì wà èèyàn máa rò pé èèyàn mọ̀yàn. Pé tí bàbá ń dàbò, tá bá ń dàbò, á kúrò ní ẹ̀yìn ẹ̀. Then ní àná tí mò ń play ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, ọ̀rọ̀ àrìndè tí ó sọ. Ó sọ ń bì kan, ó ní nígbà tí wọ́n gbé àáfàá Saheed lọ sí zone 2 tí wọ́n fẹ́ lọ bẹ̀rẹ̀ ẹjọ́, ó lóun wà nínú mọ́tò pẹ̀lú àáfàá Saheed. Bàbá tí wọ́n ń wá àtúnṣe yìí, bàbá yẹn ṣẹ́rí máa sọ pé kí wọ́n understand ọ̀tún Kó understand òsì. Nígbà tó lóun lọ sí zone 2, bàbá ní lágbájá, ok, tó bá yẹ pé nǹkan tó o fẹ́ ṣe nìyẹn, ok, gba iye báyìí, mo fi fún ẹ lówó mọ́tò. Ṣé mọ̀ pé àbá Saheed ló fẹ́ lọ, ló ń lọ nítorí ẹ̀ sí zone 2? Bàbá tún fún ní ₦1 million. Akéwùgbà Gold gba ₦1 million, ó fi pé kó fi ṣòwò epo. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá débẹ̀ o, àtúnṣe ni kẹ́ ẹ lọ ṣe o. Pé tẹ́ ẹ bá wá dé zone 2 yìí o, tó bá yẹ pé ok, oníwọ nìkọ́kọ́, àtúnṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe àtúnṣe tó yẹ pé àfáà Saheed ẹ̀ ní kò ní ní any problem. Àní Akéwùgbà Gold gba ₦1 million. Tákéwùgbà Gold bá lóun ò gbà á, màá tún mẹ́rin jáde pé àná ò gbà. So Akéwùgbà Gold wá ní bí nǹkan bí ọdún 2 sẹ́yìn, àwọn gbé ogun kan dìde, ogun wọ́n ń bú àwọn bàbá wa. Máa gbọ́rọ̀ yẹn o, wọ́n ń bú àwọn bàbá wa, underline, kò ń ṣe ogun à ń jà fẹ́sìn. Sọ̀rí gbọ́rọ̀ yẹn yàtọ̀. Ó ní agbó ogun wọ́n ń bú àwọn bàbá wa dìde. Bá mi tilẹ̀kùn yẹn. Wọ́n ń bú àwọn bàbá wa. Sharafa Hussein ẹ̀kalẹ̀, Ìṣọ̀lá Kadir ẹ̀kalẹ̀. Pé wọ́n ń bú àwọn bàbá wa, wọ́n gbé dìde ogun, wọ́n ń bú àwọn bàbá wa. Àti pé kí ló dé tí wọ́n ń bú àwọn bàbá yín? Ìbéèrè ló yẹ ká béèrè. Tíyàn bá ní wọ́n ń bú bàbá èèyàn ń sìn, kí ló dé tí wọ́n ń bú àwọn bàbá yín? Ṣé wọ́n ń bú wọn nítorí pé wọ́n ń tún ẹ̀sìn ṣe, àbí wọ́n ń bú wọn nítorí pé wọ́n ń bẹ̀sìn jẹ́? Èmi ò support pé wọ́n ń bú àwọn bàbá yín o, but èmi nǹkan tí mò ń béèrè nìyẹn pé wọ́n ń bú wọn nítorí pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀sìn, àbí wọ́n ń bú wọn nítorí pé wọ́n ń ṣàìdá pẹ̀lẹ́sìn. Anyway, wọ́n náà wọ́n gbé ogun dìde. Ẹ máa gbọ́ lọ.
Yẹ̀yẹ́ àwọn bàbá wa, wọ́n fún èmi náà lórúkọ tọ́fẹ̀ lélẹ́gbẹ̀rún láwọn orúkọ ọbú. Gbogbo péèjì mi yẹn jágbà kan níbi tá a ti ń jagun.
Wọ́n ní wọ́n ń yẹ iye àwọn bàbá wọn. Kódà Akéwùgbà Gold ní wọ́n fún òun ní orúkọ oríṣiríṣi orúkọ tó lé lẹ́gbẹ̀rún. Èmi ò rò pé orúkọ yẹn lé lẹ́gbẹ̀rún. Èmi ò láìkí irọ́. Ara irọ́ ti máa ń kìlọ̀ fún yín ká ẹyẹ pa ni. Tá a bá ka orúkọ yẹn, ó lè má ju márùn lọ. Ok, Akéwùgbà Akéwùjẹlẹ́dẹ̀, àbí? Ẹ rán mi létí àwọn orúkọ yẹn. Akéwùjẹlẹ́dẹ̀, ẹ̀hẹ́n, Ṣọ̀bẹ́ṣèlú. Ẹ rán mi létí. Wọ́n ní Akéwùjẹlẹ́dẹ̀, Ṣọ̀bẹ́ṣèlú, but orúkọ yẹn ò tó ẹgbẹ̀rún. Irọ́ ò dáa, kò tó ẹgbẹ̀rún. Ẹ máa gbẹ́ lọ o.
Nítorí wàá fọ́nì ni pé àwọn bàbá tá à ń torí wọn kú lọ yìí, majority wọn ọ̀gbà pàǹjà fáwọn mọ́.
Bàbá Akéwùgbà Gold ní ọ Mr. Akéwùgbà Gold. Wọ́n ní àwọn bàbá táwọn wá ń jà fún yìí. Ṣé mọ̀ pé àwọn bàbá lọ́nà wọ́n ń jà fún? Wọ́n ní àwọn ń jà fún ẹ̀sìn. Bí mo ṣe sọ, mo ní ẹ̀sìn kan ló ń jà fún. Wọ́n ní àwọn bàbá tán, wọ́n tún ní àgbà mùnáfìkì, ó di mẹ́ta. Orúkọ yẹn ti pé ẹgbẹ̀rún lẹ́ Akéwùgbà Gold pé o. Mo ní kò tó ẹgbẹ̀rún, kò lè ju márùn-ún lọ. Tó bá ju márùn-ún lọ, kò tó 10.
Dollar for dollar, pounds for pounds. Ẹ ó di mẹ́rin. Ẹ rán mi létí sí àgbáwo, ó di márùn-ún. Ẹ èwo lọ́tún fún ẹ bàbá presidency, ó di mẹ́fà. Ẹ kà á tán, mẹ́fà sí ni. 1,000 la Akéwùgbà Gold pé mo ní kò tó 1,000. Báwo ni ẹ ṣe máa fún èèyàn kan ní orúkọ 1,000? À, kò tó 1,000, irọ́ nìyẹn. Akéwùgbà Pàǹdà, ó di méje. Ó yá, ó yá, ó yá, ó di méje. Ẹ jẹ́ àmà sọ̀rọ̀ wa lọ. Lẹ́bàá tí ń kà á, màá tún máa wọnú ẹ̀ díẹ̀díẹ̀. Ó ní Akéwùgbà Gold ní ẹ jẹ́ yín sẹ́yìn díẹ̀ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Àwa náà gbé ogun kan dìde láti bí ọdún 2 sẹ́yìn. Ogun ẹ̀ ń bú àwọn bàbá wa, ẹ̀ ń yẹ̀yẹ́ àwọn bàbá wa. Wọ́n fún èmi náà lórúkọ tọ́fẹ̀ lélẹ́gbẹ̀rún láwọn orúkọ ọbú. Gbogbo péèjì mi ní ẹja gbà tán níbi tá a ti ń jagun yìí ntọ́wá.
Wọ́n ní ibi táwọn ti ń jagun, wọ́n ní wọ́n gbogbo péèjì òun ni wọ́n já gbà tán. Ta ló já péèjì Akéwùgbà Gold gbà? Wọ́n ní wọ́n já péèjì wọn gbà torí àwọn jẹ́ bulletproof, àwọn jẹ́ sharp shooter. Ẹni tẹ́ ẹ fi jẹ́ àwọn yín gan, wọ́n flag péèjì ẹ̀. Ẹ gbọ́, ẹni tẹ́ ẹ fi já àwọn yín gan, ó ṣe wá jẹ́ péèjì tiyín ni wọ́n wá ń jágbà. Ẹ máa gbọ́ lọ.
Fọ́nì ni pé àwọn bàbá tá à ń torí wọn kú lọ yìí, majority wọn ọ̀gbà pàǹjà fáwọn mọ́.
Wọ́n ní àwọn bàbá tí àwọn ń ti torí wọn jà, àwọn tí ń torí wọn ń kú lọ, wọ́n ní púpọ̀ nínú wọn ò gbàgbọ́ pé àwọn ń jà fún wọn. Àwọn béèrè pé ṣáwọn bàbá ní kẹ́ ẹ jà fún wọn ni. Àwọn bàbá tẹ̀ ń sọ yìí, ṣé wọ́n ní kẹ́ ẹ jà fún wọn? At least mo mọ Ṣéwù Rábíù. Ṣéwù Rábíù á ní sọmọ ọ̀tá wa ní ọmọ kan ń ṣe gá ní ẹ̀fọ́ ọmọ ìmúlẹ̀, ṣùgbọ́n ọmọ òun yìí tó dáa jù fún ni kó túbà. Ẹ ọmọ bàbá ọmọ yìí ó ń bú yín, Saheed Shittu lórúkọ ẹ, ọmọ yẹn ẹ filẹ̀, yìí tó dáa jù ni pé kó túbà. Ẹ wọ́n tún ní Mr. Ganusi wà ńbẹ̀, Akéwùgbà Gold, ó ti tó mẹ́sàn-án bẹ́ẹ̀ yẹn gbọ́, kó lè ju 1,000 lọ sẹ́ẹ̀, kó lè ju 1,000 lọ. Àwọn bàbá tẹ̀ ń sọ yìí, mo ò lè sọ Mùdírù Mọ́ríkàsì o, torí Mùdírù máa ń pè sọ́dọ̀ ọ̀kan lọ́mọ. Ẹ ti kà yẹn, ẹ máa gbọ́ lọ.
Kódà bí wọn bá lọ wọlé bẹ́ẹ̀ lómi tí wọ́n fún lówó, òun náà ti tún ó ti tún ń ṣe nǹkan míì.
Ó ní Akéwùgbà Gold wá ní wọ́n tún ní tírípù kan ń tó lè ó ti pé 10, kò lè àní kò lè tẹ́gbẹ̀rún, pé tí wọ́n bá nà wọn bàbá yìí, pé tí wọ́n bá mọ́ ò mẹ́ni tó ń fún wọn lówó o, bóyá bàbá náà ni Akéwùgbà Gold tún ń dọ́gbọ́n sọ pé ló ń fún wọn lówó. Ó ní tí wọ́n bá lọ bá àwọn bàbá yìí, tí wọ́n bá tún fún wọn lówó, òun náà ti ṣe kí ni, ó ti yẹnu padà. Àti ká àbàdà àmọ́.
Ẹ ló wá jẹ́ kí n rò wò wípé bàbá kan nísìnyí ṣe wàhálà lórí pé a gbọ́dọ̀ lùfẹ́ yìí. Ń ṣe wàhálà lọ́tún lọ́sì tí gbogbo wa náà ránjú, àwọn ránjú máa ń gbà ń gbà mí, àwọn tọ̀hún náà ránjú.
Ó ní Akéwùgbà Gold ní bàbá kan wá wà, òun ni bàbá àlùbáríkà tí mo sọ. Ó ní bàbá yìí ń ṣe wàhálà. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o, pé bàbá yìí ń ṣe wàhálà láti jẹ́ pé kàlàáfíà wà.
Ṣe wàhálà láti jẹ́ pé ẹ gbọ́dọ̀ lòfẹ́ láàrin ra yín. Ẹ dúró, ǹjẹ́ wá ẹni tó bá ń ṣe wàhálà yẹn, ǹjẹ́ aburú ló ṣe? Ẹni tó ń ṣe wàhálà pé kẹ́ ẹ lè lòfẹ́ láàrin ra yín, kẹ́ ẹ má bá ara yín jà, ǹjẹ́ kà ló ṣe? Then kí ló dé tẹ́ ẹ wá ti ọmọ jàǹdùkú ọ̀kan lọ́mọ yẹn jáde kó máa búrú bàbá yẹn? Torí orí ibi tá a wà nìyẹn, àwọn ò fẹ́ gbọ́ pé bàbá kọ́ ló ń bá, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Wàá rí nínú ọ̀rọ̀ yìí náà, wàá rí pé àwa tá a dúró lórí ọ̀rọ̀ pé orí ọmọ yìí ò pé, ọmọ burúkú ni ọmọ ọ̀kan lọ́mọ yìí, àti pé òun àti Akéwùgbà Gold ni wọ́n jọ ń ṣiṣẹ́. Àmọ́ nǹkan tá à ń sọ. Máa gbọ́ o.
Tó máa ń gbà mí, bàbá yóò torí ẹ̀ bínú. Ẹni tí ó kàn lábùkù nù wá kàn lábùkù, kò torí ẹ̀ bínú. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo cases.
Ẹni tá a kan bàbá yìí ní àbùkù, á kàn ní àbùkù. Kí ló dé tá ẹ̀ ń kàn lábùkù? Ẹ̀yin tẹ́ ẹ pera yín náà àfà, ẹ mọ ojúṣe yín. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni àfà, ọ̀tọ̀ ni olówó. Ojúṣe olówó ọ̀tọ̀, ojúṣe àfà ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá pera yín náà àfà ńgbà tẹ́ ẹ mójúṣe yín. Bàbá olówó wà wò pé ókè, kò yẹ kó rí báyìí, ká tẹ́ ẹ sọ pé ẹ̀yin tẹ́ ẹ pera yín láàfà ẹ ti fail. Bàbá olówó wà wò pé ìjà tẹ́ ẹ̀ ń jà yìí ní ó ní láti stop. Kódà àwọn táwọn jẹ́ Muslim gan ń tì wọ́n lójú. Ẹdúró, kí ni irú ẹni bẹ́ẹ̀ fi jẹ̀bi? A ní à ń kan lábùkù. Kí ló ní à ń kan lábùkù? À ń gbọ́.
Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, tèmi ní against Ṣítù àti gbogbo àwọn tí wọ́n bú wa, mo fi ilẹ̀ lẹ́ni, mo yáfi rẹ̀ fọlọ́.
Ó ní Akéwùgbà Gold, ó ní àná ní eléyìí, ó ní ìjà tí òun ní, case tóun ní pẹ̀lú àáfàá Saheed. Máa gbọ́ o, case tóun ní pẹ̀lú àáfàá Saheed, ó ní òun filẹ̀, òun yáfi ẹ̀ fọlọ́hún láti bí ọdún 2. Case ò lọ́wájú, kò lọ́ ẹ̀yìn. Ṣùgbọ́n Akéwùgbà Gold wá ní mo filẹ̀, mo yáfi ẹ̀ fọlọ́hún. Ẹ máa gbọ́ lọ.
Gbogbo cases Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, tèmi ní against Ṣítù àti gbogbo àwọn tí wọ́n bú wa.
Ó ní case tóun ní pẹ̀lú Ṣítù, pẹ̀lẹ́ àáfàá Ṣítù, pẹ̀lẹ́ ẹni tí gbogbo àwọn tó bọ̀, ó ní òun yáfi ẹ̀. Ẹ máa gbọ́.
Mo fi ilẹ̀ lẹ́ni, mo yáfi rẹ̀ fọlọ́, mo yáfi rẹ̀ fún Islam.
Ẹ má máa ṣe rí tẹ́ ẹ bá ń jà. Alákọ̀ọ́kọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní pé agbógun kan dìde, à ń jà fọ́wọn bàbá wa. Tẹ́ ẹ bá ń jà, ẹ má ní ẹ yá fún ẹ fún Islam. Islam àwọ̀ èwo nínú Islam? Ẹ ọ̀tọ̀ bàbá tí à ń sọ yìí ò ń ṣe Islam, àwọn kan ní Islam. Ẹ jẹ́ má máa tì í pọ̀. Islam ọ̀tọ̀, àti pé nǹkan tẹ̀ ń ṣe gan, ṣé Islam rán yín ni? Àwọn bàbá tẹ̀ ń jà fún yìí gan, nínú ọ̀rọ̀ tí Akéwùgbà Gold sọ, ó ní àwọn bàbá yóò rán wa pé wọ́n tẹ̀ rí wa pé à ń jà fún wọn. Ṣé ń jà fún àwọn bàbá ni? À ń gbọ́.
Nǹkan yẹn ṣe ń lọ, ó ń affect Islam, àwọn èèyàn.
Kò affect Islam. Akéwùgbà Gold ní bíjà yẹn ṣe ń lọ affect Islam.
Ẹ̀yin ló affect, personality yín ló affect. Because àwọn àáfàá kan wá ní Islam ti pé, wọ́n náà wọ́n tí wọ́n ń ṣe Islam ni wọ́n ò pé. Wọ́n ní Islam kò ń ṣe pé pípé Islam bí ó dínkù nínú ọ̀rọ̀ Islam àbí ó fi kún. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Islam ní ò pé, kò sí bó ṣe affect Islam. À ń gbọ́.
Àwọn tá à ń torí wọn jà gan, wọ́n ti ń jẹ ewúrẹ́ lọ, wọ́n ti ń jẹ iṣu lọ, wọ́n ti ń jẹ yán lọ tí wọn ò tiẹ̀ rántí lẹ́yìn bàbá Mudiru Markaz nìkan nìkan.
Ní àwọn tí ẹ̀ ń tó ń jà, àwọn bàbá wọ́n ní gbogbo wọn ti ń jorí ewúrẹ́ lọ, wọ́n ti ń jorí àgùntàn lọ lẹ́yìn bàbá Mudiru Markaz. Akéwùgbàgbọ́ àná ẹ máa ń ṣàbòsí. Tó bá yẹ pé èèyàn ń jẹ ewúrẹ́, èèyàn ń jàgùntàn, bàbá Mudiru Markaz náà ṣebí tó bá yẹ pé mo ò mẹ́ni tó ń fún ọ léwúrẹ́ o, ṣùgbọ́n bàbá yìí, bàbá olówó ṣe dáadáa sí Markaz náà, ọ̀nà jẹ ewúrẹ́. Mo kàn ń sọ, èmi ń sọ bó ṣe rí ni o, torí ẹjẹ́ a máa fi ẹ pé bàbá Mudiru náà àwọn náà jẹ ewúrẹ́. Ìfẹ́ àwọn kan jẹ ju ewúrẹ́ lọ, màálù ni wọ́n jẹ, màálù. Bàbá Mudiru Markaz, ẹ má bínú, ọ̀rọ̀ débẹ̀ ni o. Akéwùgbà èmi ò mo fẹ́ kó ṣàbòsí. Bàbá Mudiru Markaz, tó bá yẹ pé bàbá ló ń fún àwọn yòókù léwúrẹ́, tó ń fún ọ ní àgùntàn, pé tí wọ́n bá ti fún ọ lówó, wọn ò sọ̀rọ̀ mọ́. Bàbá Mudiru Markaz náà, àwọn náà ò sọ̀rọ̀ lórí case, to be honest. Àwọn náà ò sọ̀rọ̀ pé a nígbà o, Saheed gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n, a gbóhùn wọn tí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀. À ń gbọ́.
Nìkan gbogbo àwọn yòókù tá a fẹ́ torí wọn kú, wàláì wọn ti boko bòmíì lọ o. Tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá continue bẹ́ẹ̀, táwọn èèyàn yìí bá lọ sẹ́wọ̀n, kí ni gain ẹ̀ fún Islam?
Ó ní tá a bá continue bẹ́ẹ̀, tí àwọn èèyàn yìí bá lọ sẹ́wọ̀n, kí ni gain ẹ̀ fún Islam? Bọ́ òun náà mo fi sọ pé ṣé àfáà nìyí ṣá? Torí àwọn tá a pè ní àfáà, wọ́n máa ń rí kíni, wọ́n máa ń ṣe pẹ̀lẹ́ wá, wọ́n dẹ̀ máa ń rí wájú. Kí lẹ kọ́kọ́ sọ pé ẹ kọ petition lọ? Kí ni ẹ kọ petition lọ? Kí ni gain petition tẹ́ ẹ kọ fún Islam? Ẹ máa gbọ́ o, ibi tí Akéwùgbà Gold gbé sí ni pé kí ni gain ẹ̀ fún Islam? Máa gbọ́rọ̀ yẹn lọ, ó yá, ń gbọ́.
Bàbá Dr. Awa Ibrahim, a surrender fún yín o.
Ó ní bàbá wa Dr. Awa Ibrahim, bàbá àlùbáríkà ni ẹ̀. Ó ní a surrender fún yín o. Kí lẹ surrender? Òun ní pé tí wọ́n bá bẹ̀yàn, ọ̀rọ̀ yóò ṣe bẹ̀rẹ̀. Èyí tí mo play ní àárọ̀, nígbà tí ọ̀rọ̀ yìí gbà tó máa bẹ̀rẹ̀ ní ẹ̀tẹ́ ní kí Saheed Shittu ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ó jáde ó bẹ̀bẹ̀. Ibi tí iyì ọ̀rọ̀ yìí, ibi tó wà nìyẹn. Torí lẹ́yìn tẹ́ ẹ ti rí pé ẹ̀ ń tẹ́, gbogbo yín ń tẹ́, iyì ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ibi tó wà nìyẹn. Tí mo tún èmi gan, ó yẹ kí wọ́n fún mi ní kọ́ wé láwàní fún mi o. Ó yẹ kémi náà jẹ kí n kọ́ wé láwàní fún mi. Ẹ gbọ́ mi, èmi náà tún ṣe wáàsí. Mo ń ṣe wáàsí pé à ẹ̀yin lè máa ń kà á. Wọ́n ní ẹ ẹ tí wọ́n bá ṣàforíjì, mo ṣáà sọ bí mo ṣe lè sọ. Àwọn ará bí wọn ò gbọ́ o.
Wọ́n kó etí ikún ni o. Wọ́n ní kóòtù làwọn gbọ́dọ̀ lọ. Wọ́n ò gbọ́ o. Ẹ máa gbọ́ lọ.
Níyàn kó dáa lẹ ní ilẹ̀ físà ń wá wípé ká sì ká lò fẹ́ ká parí ẹ̀.
Ẹ nígbà tí bàbá wa ní àníyàn tó dáa, ẹ ó yẹ kẹ́ ẹ lè wúyè fẹ́mi náà. Èmi náà fẹ́ láwàní lórí tí màá máa wọ. Ìjọ tẹ́ ẹ bá ti wé láwàní, ìjọ yẹn máa máa wọ láwàní kiri. Bọ̀ mo fẹ́ kí tèmi ju ti Àfáà Làbíbù lọ. Akéwùgbà Gold ní àníyàn tó dáa, àníyàn tó dáa ní bàbá ní. Gbàtẹ́ èèyàn wá ní àníyàn tó dáa, kí ló dé tẹ́ ẹ wá ń bu agbẹnusọ yín? Ó bu, ó búyàwó ẹ̀, ó bọ̀ wọ́n ọmọ ẹ̀. Ẹni bàbá tẹ̀ ń sọ yìí, àníyàn tó dáa ló ní. Kò ní lágbájá yìí má sọ̀rọ̀ kí wọ́n máa sọ̀rọ̀, kò ní kí tàmẹ̀dú má sọ̀rọ̀ kí làkàṣègbè máa sọ̀rọ̀. Ó ní ẹ̀yin méjèèjì ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ yà wá bá a ṣe máa yanjú ẹ̀. Òótọ́ ni láwàní tèmi gbọ́dọ̀ ju ti Àfáà Làbíb. Àfáà Làbíb, àjọ máa ṣe competition láwàní yìí ni, torí tí n bá bẹ̀rẹ̀ tèmi báyìí, tó bá ti wúyè fún mi, tèmi gbọ́dọ̀ ju ti yín lọ. Bàbá yìí ní kẹ́ ẹ má sọ̀rọ̀, ṣé aburú lẹ́ni yẹn ṣe? Agbẹnusọ yín. Agbẹnusọ yín ṣe kí ni? Agbẹnusọ yín, bàbá tó ń wá àlàáfíà yìí. Bàbá tí ó ń wá àlàáfíà yìí, agbẹnusọ yín mà ọ̀rọ̀ burúkú ló mà sọ.
Ọ̀dàlẹ̀ ni o. Kódà ìyá wa Queen Rashida Manara kò ní fault kankan lórí gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí.
Ẹ ní Akéwùgbà Gold ní ìyàwó bàbá. Ìyàwó bàbá ni wọ́n ń pè ní Queen Rashida Monara. Ó ní kò ní fault kankan ń bẹ̀, ṣùgbọ́n di agbẹnusọ yín jáde. Lizzy, bẹ́ẹ̀ ni Lizzy yẹn máa gbà lọ́wọ́ ọ̀la àti gbẹ̀yìn ni. Agbẹnusọ yín jáde. Ó ní òun fẹ́ ka body count arábìnrin tá ẹ dárúkọ yìí, ìyàwó bàbá yìí. So ẹ mọ̀ pé bàbá yìí ò ní fault, then kí ló dé tẹ́ ẹ wá ń bò? Bàbá tó ò ní fault ní 2024, má gbọ́, ṣó mọ̀ pé ọ̀rọ̀ tí mo stream láàárọ̀ yẹn tá a tún pàrọwà fún ọ ní 2024, ní January 2024, aní Akéwùgbà Gold gba ₦1 million pé ok, fi ṣọwọ́ mọ́tò. Tó bá fi ṣọwọ́ mọ́tò, á lè lọ stop case tí wọ́n jọ ní pẹ̀lú Afáà Saheed. Ó dẹ̀ ní òun ti gbọ́. Ó lóun ti gbọ́. Tí Akéwùgbà yóò bá ní mò ń purọ́, ẹni tẹ́ ẹ ní gbó Akéwùgbà Gold náà mọ̀ pé ẹni tá à ń sọ yìí, àlàáfíà ló wá. Ṣé mọ̀ pé ẹni yìí náà mo tún sọ pé nígbà tí ọ̀kan lọ́mọ wá, bàbá yìí náà ni ò jẹ́ kó gbé, torí ọ̀kan lọ́mọ ní case pẹ̀lú àwọn Malam Yusuf Adépọ̀jù. The same bàbá yìí náà lọ jẹ́ kó gbé.
Òun lè purọ́ pé a kò ń ṣe bàbá, problem tiẹ̀ nìyẹn, onírọ́ lòun tiẹ̀. Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. A surrender fún bàbá wa Dr. Awa Ibrahim lórí case yẹn yàtọ̀.
Ẹni ẹ surrender fún bàbá wa lórí case yẹn, ṣé mọ̀ pé ó yàtọ̀ sí pé ẹ surrender fún Islam? Torí tó bá yẹ pé Islam lẹ surrender fún, ẹ má ti surrender tipẹ́. Ẹ ti lọ sínú Kúránì pé kí ni Kúránì wí tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀ bọ́, nítorí pé ẹ̀ ń kà á, ìtẹ́ ẹ bá fẹ́ kà, tẹ́ bá fẹ́ fi gbowó, òun lẹ máa ń kà. Ẹ Akéwùgbà Gold, ìtẹ́ ẹ bá fẹ́ fi gbowó lẹ máa ń kà. Ó yà, à ń gbọ́.
Tóbìnrin tó ń gbókọ mi jáde o, ìyẹn ó kó ẹ̀rí dé kóòtù báyìí.
Ó ní tóbìnrin tó kó tó gbé tó borúkọ òun jẹ́, nítorí pé ṣẹ́rí yìí tán ni wọ́n borúkọ Akéwùgbà Gold. Ṣẹ́rí ẹjẹ́ àfi àràbúlẹ̀ arábìnrin tí Alájà Kaola ló ń sọ o, kò borúkọ ẹ̀ jẹ́, torí the same thing tá Alájà Kaola sọ, Ọ̀kanlọ́mọ náà sọ. Ẹ gbọ́ mi, nígbà tó bá ní Alájà Kaola borúkọ ẹ̀ jẹ́, Ọ̀kanlọ́mọ yẹn ó túnṣe ni. The same thing ni wọ́n jọ sọ o. Ẹ́ á ní nǹkan tó dẹ̀ sọ, nǹkan fẹ́mi náà mọ̀ ni. Kò borúkọ ẹ jẹ́, Akéwùgbà Gold, à ń gbọ́.
Gbogbo ohun tó ń sọ ń pa mi, ibi òun ti rí ni personal issue nìyẹn, kò ní nǹkan kan sí pẹ̀lú ọ̀rọ̀ Islam.
Kò sí èyí tó ní ṣe pẹ̀lú Islam náà. Ẹ̀yin lẹ́ ń jọmọ́ Islam, gbogbo ẹ̀ náà personal issue ni. Torí ńgbà tá Akéwùgbà Gold máa sọ, ó ní ó bọ̀ wọn bàbá wa. Wọ́n sọ pé Saheed Shittu ó bú Islam. Ṣẹ́ni tó bá ní ó bú Islam, kò ń ṣe personal issue. Bọ́ pé ìjà tí wọ́n ń jà ní pé ó bọ̀ wọn bàbá wa, which is personal issue, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Islam. Gbogbo ìjà tó wà nílẹ̀, personal issue ni. Kò ń ṣe bóyá ó dínkù ní Islam àbó fikún. Ẹ máa gbọ́ Akéwùgbà Gold lọ.